Olórí burúkú ọ̀fẹ́ràn olóríire. Ẹni tó wọṣọ funfun sọ́rùn ọ̀fẹ́ràn epo pupa. Ẹ má jẹ́ àwo tẹ̀yà, ká má wo tèdè, ká sì má wo tẹ̀sìn. Ẹ jẹ́ á kí iléeṣẹ́ Dangote Group of Company, ẹ jẹ́ á kí wọn kú oríire àṣeyọrí wọn. Tó bá di ọjọ́ 24 oṣù tá a wà ẹ́, 24th of this month, Ààrẹ Muhammadu Buhari yóò lọ́ọ́ bá iléeṣẹ́ Dangote Group of Company, yóò lọ́ọ́ bá wọn sí iléeṣẹ́ ìfọpo wọn tuntun, Dangote Oil and Petrochemical. Ó worth 650,000 BPD oil refinery, and it is the largest single train oil refinery in the whole planet káàkiri orílẹ̀-èdè ayé. Ọdún 2013 lárákùnrin sọ pé wọ́n kọ́ refinery, kò bẹ̀rẹ̀ àfìgbà tó dọdún 2016. Wọ́n wá lórílẹ̀‐èdè Nàìjíríà máa generate owó tó tó $20 billion every year. Èèyàn kan àti iléeṣẹ́ rẹ̀ lápapọ̀, wọ́n kọ́ refinery láàrin ọdún 7. Kò pọ̀ ọdún 7 tán o. Orílẹ̀‐èdè Nàìjíríà, láti return of democracy ní 1999, 24 years ago, orílẹ̀‐èdè Nàìjíríà, over 200 million population, àwọn olórí ibú Senate wọ́n jókòó fòkàbẹ̀, House of Representatives àwọn jí owó kó. Ṣé ẹ gbọ́ tuntun àbẹ́ ẹ gbọ́ tuntun? Ìkan nínú member House of Representatives, wọ́n ₦1,000 tó kójọ sílé, ó wá ń pín fáwọn èèyàn báyìí. Nígbà tó ti mọ̀ pé gbogbo ẹ̀ ó tó liquidate mọ́ lọ́wọ́, ó wá ń pín fáwọn èèyàn. Ṣé ẹ rí fídíò rẹ̀ àbẹ́ rí? Orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ààrẹ àtàwọn mínísítà àtàwọn panel of parastatals, láàrin 24 years of democracy padà, wọn ò rí refinery kan yanjú. Èèyàn kan àti iléeṣẹ́ tiẹ̀, ó dẹ̀ kọ́ refinery láàrin ọdún 7. Wọ́n tún wá ní òun ní single train oil refinery ní gbogbo orílẹ̀ ayé, kò ṣe láfíríkà nìkan o. Yóò mọ fórílẹ̀-èdè Nàìjíríà lépo, yóò tún máa fún gbogbo Africa continent, yóò máa fún gbogbo wọn lépo. Ṣé ẹ rí i pé ìjọba òfò ṣé náà? Tá a bá sọ pé kí àwọn ológun kan gbàjọba nísìn, ẹ láàfẹ́ democracy. Kí láǹfààní democracy náà o? Ẹ kàn jẹ́ káwọn èèyàn kàn máa crazy. Gbogbo nǹkan wọn, iléèwé ò ṣe lọ, ọ̀nà ọ̀dà, omi ò sí, iná ò sí, insecurity, wọ́n ń jíyàn gbé, wọ́n á gba ransom, wọ́n á tún pẹ́ tán jí gbé. Àwọn ọmọ tó wà lókè òkun ọ̀fẹ́ wálé, àwa tá a wálé gan pọ̀nmọ̀pọ̀nmọ̀ ìyà là ń jẹ mété wa. Ẹdúró, ìjọba ẹ̀ṣẹ́ lójú tì sá. Campaign orí ibú lẹ tó ń bá káàkiri. Àwọn èèyàn ní kí n já mi lọ́rọ̀ yín, kí n mọ́ sọ̀rọ̀ yín mọ́, kí n já mi lọ́rọ̀ yín, kí n mọ́ sọ̀rọ̀ yín mọ́. Bí n bá lágbára àbọn bí àwọn jagunjagun, tí n sì lágbára oògùn bí àrò.